Ìpinnu láti gbé ìgbéyàwó, láti ṣègbéyàwó, ìpinnu tó jẹ́ ìpinnu ẹnì kọ̀ọ̀kan ni. Kò ń ṣe àwùjọ ni ó wàá gbé ìṣòro yẹn kà wá láyà débi wípé àwa bá wò pé, ah, lágbájá mà ti fẹ́yàwó, lágbájá mà ti bímọ.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé, ah, ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé, ah, nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ẹ forúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ yín fún ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ bàbá fún wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fi jíǹkí wa. A dúpẹ́ nítorí àǹfààní pàtàkì tí a ní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí agbára tó wà nínú ọ̀rọ̀ yín tí ó ń sọ wá di olùṣe rẹ̀ náà. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá ní òye o. Olúwa ẹ ṣí wa ní òye, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní etí ẹ̀mí. Ẹ jẹ́ ká mọ nǹkan tó wà ní ọkàn àyà yín, kí agbára tó wà nínú ọ̀rọ̀ yín kó sọ wá di olùṣe rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí a bẹ̀rẹ̀ lánàá. A ti sọ fún wa pé ẹ̀kọ́ tó gùn díẹ̀ ni. Òun náà ni ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run nípa ìdílé onígbàgbọ́. Tá a bá ń sọ nípa ìdílé onígbàgbọ́, a bẹ̀rẹ̀ láti máa sọ nípa ìgbéyàwó náà, wípé kí ìdílé onígbàgbọ́ tó bẹ̀rẹ̀, ìgbéyàwó náà ni ìdílé fi ń bẹ̀rẹ̀. Nítorí náà, a kọ́kọ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run nípa ìgbéyàwó, pàápàá jùlọ àwa tó bá yẹ pé a fẹ́ yàn, tó yẹ pé à ń wá ọkọ tàbí à ń wá aya, nípa nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa rẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ fún wa nípa nǹkan kan wípé ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tó máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi máa ń ṣe awuyewuye tàbí tó jẹ́ pé bóyá wọ́n tó jẹ́ pé nǹkan tó máa ń gbé ìṣòro kà wọ́n láyà lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ó ní wípé torí pé àwọn ènìyàn wọ́n ń retí wípé ó yẹ kí wọ́n ó ti láya tàbí ó yẹ kí wọ́n ó ti ní ọkọ. Ìyẹn ni pé ibi tí ìṣòro yẹn gan ti ń wá ńgbà míì kò ń ṣe látọ̀dọ̀ ara wọn, látọ̀dọ̀ ìrètí táwọn èèyàn ti ní nípa ìgbésẹ̀ tó yẹ kí wọ́n ó ti gbé ni, bóyá nítorí pé wọ́n ti ń dàgbà tàbí kí bóyá torí pé àwọn ẹgbẹ́ wọn náà àwọn ti ṣègbéyàwó, wọ́n ti bímọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ kí yẹn ó rí bẹ́ẹ̀, nítorí pé ìgbésẹ̀ tó yẹ ká gbé ó yẹ kó ní í ṣe pẹ̀lú wípé ìgbésẹ̀ tó dáa fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan gan ni, àti ìgbésẹ̀ tó jẹ́ wípé ó bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún wa wípé nínú májẹ̀mú titun, tá a bá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó, àwọn méjì ni wọ́n sọ̀rọ̀ jù nípa ìgbéyàwó nínú májẹ̀mú titun. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa, ó sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa ìgbéyàwó. Pọ́ọ̀lù àpọ́stélì rẹ̀, Pọ́ọ̀lù èyí tó jẹ́ àpọ́stélì rẹ̀, òun náà sọ̀rọ̀ nípa ìgbéyàwó. Nítorí náà gbogbo nǹkan tá à ń kọ́ nípa ìgbéyàwó gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó wà lábẹ́ májẹ̀mú titun, àwọn nǹkan tá a máa kọ́ nípa ìgbéyàwó nínú kó jẹ́ pé à ń tọ́ka sí nǹkan tí Jésù sọ tàbí ká máa tọ́ka sí nǹkan tí Pọ́ọ̀lù sọ. Gẹ́gẹ́ bá a bá ṣe tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí, a máa tọ́ka sí àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n mú eléyìí jáde ni wípé ǹjẹ́ ṣàkíyèsí wípé àti Jésù àti Pọ́ọ̀lù kò séyìí tó gbéyàwó náà méjèèjì. Síbẹ̀ àwọn ni wọ́n kọ́ wa nípa nǹkan tí ìfẹ́ Ọlọ́run jẹ́ nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Nítorí náà sáwà sọ wípé torí pé wọn ò gbéyàwó, nítorí náà wọn ò dúró ṣinṣin ní ìfẹ́ Ọlọ́run tàbí ìgbésí ayé wọn kò bá ìfẹ́ Ọlọ́run mu nìyẹn. À ní sọ bẹ́ẹ̀. Nítorí náà kò ń ṣe pé dandan ìgbà téèyàn bá ṣẹ̀ṣẹ̀ gbéyàwó ní ìgbésí ayé ẹ̀ ló ṣẹ̀ bá ìfẹ́ Ọlọ́run mu. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó fi wá jẹun tàbí kẹ́nikẹ́ni ó gbé ìṣòro tí òun ṣe tiwa kí wọ́n gbé kà wá lọ́rùn. Jésù Olúwa wa sọ fún wa bẹ́ẹ̀, ó ní àwọn kan wà tí wọ́n jẹ́ ìwẹ̀fà. Ìdí ẹ̀ tí wọ́n fi jẹ́ ìwẹ̀fà ó ní nítorí ìjọba ọ̀run. Ó sọ fún wa bẹ́ẹ̀, ó sọ nípa oríṣiríṣi ìwẹ̀fà tó wà. Ó ní àwọn kan wà tó jẹ́ pé ìwẹ̀fà wà tó jẹ́ pé a bí wọn bẹ́ẹ̀, tó jẹ́ pé a bí wọn gẹ́gẹ́ bí ìwẹ̀fà. Àwọn kan wà tó jẹ́ pé ènìyàn ló sọ wọ́n di ìwẹ̀fà. Ìyẹn ni àwọn tó máa ń ṣiṣẹ́, bóyá àwọn tó ń ṣiṣẹ́ láàfin tí wọ́n ń bá ọba ṣiṣẹ́, tó jẹ́ pé ara ìlànà tí wọ́n fún wọn láyé ìgbà yẹn ni pé wọn ò gbọdọ̀ gbéyàwó, wípé àwọn èèyàn ló sọ wọ́n di ìwẹ̀fà. Àwọn ní pé ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n sọra wọn di ìwẹ̀fà nítorí ìjọba ọ̀run. Tó jẹ́ pé ìwẹ̀fà ó túmọ̀ sí àwọn ẹni tí ò gbéyàwó rárá, Tó jẹ́ wípé kò sí nínú ìgbéyàwó, tó pinnu pé òun ò ní gbéyàwó, wípé àwọn kan wà tó jẹ́ pé torí ìjọba ọ̀run, torí ìjọba ọ̀run tó ń sọ yẹn, ó ní í ṣe pẹ̀lú wípé àwọn kan wà tó jẹ́ pé nítorí iṣẹ́ ìránṣẹ́ wọn, torí iṣẹ́ ìránṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́, kò ní í gbà wọ́n láàyè láti lè gbéyàwó. Ìdí ẹ̀ ni wípé fún àpẹẹrẹ nísìnyẹn, tó bá jẹ́ oníṣẹ́ bíi missionary, tó yẹ pé a rán lọ síbi tó jẹ́ wípé yóò wà ńbẹ̀ fún ọjọ́ pípẹ́ tàbí fún ọdún pípẹ́, tí ó wà láàárín àwọn ẹ̀yà tàbí ìran tó tiẹ̀ jẹ́ wípé wọ́n yàtọ̀ pátápátá sí tiẹ̀, tí ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésí ayé ẹ̀ ibi tí ó ti sin Ọlọ́run nìyẹn. Ṣé ẹ mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ kò lè bójúmu kó gbéyàwó? Ìdí ẹ̀ ni wípé tó bá gbéyàwó, kò ní ní ààyè láti lè bójútó mọ̀lẹ́bí yẹn. Nítorí náà, nítorí iṣẹ́ tó ń ṣe fún Ọlọ́run, tírú èèyàn bẹ́ẹ̀ ń ṣe fún Ọlọ́run, ó lè má jẹ́ nǹkan tó bá iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́ láti gbéyàwó. Ṣùgbọ́n irú ẹ̀ ò fi bẹ́ẹ̀ pọ̀, irú ẹ̀ ò fi bẹ́ẹ̀ pọ̀. Kọ́ ẹ má rò pé bóyá mò ń kọ́ ẹ̀kọ́ lòdì sí ìgbéyàwó. Mi ò kọ́ ẹ̀kọ́ lòdì sí ìgbéyàwó, èmi fúnra mi mo gbéyàwó. Nítorí náà kò ń ṣe pé mò ń kọ́ ẹ̀kọ́ lòdì sí ìgbéyàwó, ṣùgbọ́n mo kàn ń sọ fún wa ni wípé ìpinnu láti gbé ìgbéyàwó, láti ṣègbéyàwó, ìpinnu tó jẹ́ ìpinnu ẹnì kọ̀ọ̀kan ni. Kò ń ṣe àwùjọ ni ó wàá gbé ìṣòro yẹn kà wá láyà débi wípé àwa bá wò pé ah, lágbájá mà ti fẹ́yàwó, lágbájá mà ti bímọ, lágbájá mà ti ṣe báyìí. Sẹ́yìn pé ó ń kálukú nǹkan tí ó ní í ṣe pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan tó jẹ́ ìpinnu Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan ó yàtọ̀. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ tí ẹnì kọ̀ọ̀kan wá ṣe láyé yìí, tí ẹnì kọ̀ọ̀kan ń ṣe fún Ọlọ́run ó yàtọ̀. Ìpè tí ẹnì kọ̀ọ̀kan ní ó yàtọ̀. Nítorí náà a gbọ́dọ̀ máa wo aago aláago ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ìgbéyàwó. A sì gbọ́dọ̀ gba àwùjọ nǹkan tí wọ́n ń retí látọ̀dọ̀ wa tàbí àwọn mọ̀lẹ́bí nǹkan tí wọ́n ń retí látọ̀dọ̀ wa láti di pé wọ́n á gbé ìṣòro yẹn kà wá láyà. A wà máa gbé ìgbésẹ̀ tó jẹ́ wípé a gbáradì fún. Torí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n á gbé ìgbésẹ̀ tí wọn ò gbáradì fún. Nípa bẹ́ẹ̀ sì lélẹ̀ tí wọ́n bá ti gbé ìgbésẹ̀ yẹn, ayé wọn ó bẹ̀rẹ̀ sí polúkúmuṣu, nítorí pé wọn ò ṣe tán láti gbé ìgbésẹ̀ yẹn. Wọ́n kàn ń tẹ́tí sí àwọn nǹkan tí àwọn èèyàn ń sọ ni. Kí làwọn èèyàn wà wí, kí làwọn èèyàn ó sọ, nǹkan tó wà lọ́kàn wọn nìyẹn. Nítorí náà tiwa ò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa tá à ń tọ́ka sí lẹ́nu kò gbéyàwó. Pọ́ọ̀lù tá à ń tọ́ka sí kò gbéyàwó. Nítorí ìjọba Ọlọ́run ni wọ́n sì ṣe ṣe bẹ́ẹ̀. Jésù Kristi ràn wá lọ́wọ́. Mo kàn ní pé kí n sọ yẹn fún wa ni. Ká tó tún tẹ̀síwájú, nǹkan tí mo tún fẹ́ sọ fún wa, ẹ rí i pé lánàá nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, mo sọ fún wa wípé Ọlọ́run ló mú Éfà wá sọ́dọ̀ Ádámù. A ka Genesis, àbí Genesis, a ka Genesis orí 2 ẹsẹ̀ 22, 2:22. Ẹ jẹ́ á tún bẹ̀ kà, ẹ jẹ́ á padà sí Genesis yẹn, Genesis orí 2 orí ẹsẹ̀ 22. Ó ní Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Nítorí náà lánàá, ara nǹkan tí mo sọ fún wa ó ní wípé Ọlọ́run máa ń pèsè fún ẹni tó bá ṣèpinnu láti gbéyàwó. Torí pé láti gbéyàwó ìpinnu ni, gbogbo wa la sì ní ẹ̀tọ́ láti ṣe ìpinnu yẹn. Ọlọ́run fún wa ní ẹ̀tọ́ tá a bá fẹ́ ṣe. Kò sí ẹnikẹ́ni tó yẹ pé Ọlọ́run pàṣẹ fún nǹkan míì tó Ọlọ́run mi tó máa ń sọ ní àti pé Ọlọ́run ló sọ fún mi kí n má gbéyàwó. Àríwú ẹ̀ nínú Bíbélì. Gbogbo àwọn tí ò gbéyàwó nínú Bíbélì, ìpinnu wọn ni wọ́n sì pinnu pé àwọn ò ní gbéyàwó ni. Nítorí pé bóyá gẹ́gẹ́ mo ṣàlàyé, bóyá iṣẹ́ tọ́lọ́run pè wọ́n sí wá wò pé akínní yóò ní ba iṣẹ́ tí Ọlọ́run pè mí fún, nítorí náà mo ṣèpinnu pé mi ò ní gbéyàwó. Nínú Bíbélì àwọn tó ṣèpinnu ni. A ó rí i pé nígbà tí Paul gan tó ń bá àwọn ará Kọ́ríńtì sọ̀rọ̀, kò sọ wípé kí wọ́n má gbéyàwó. Ó ní pé ó wù mí kẹ́ ẹ rí bẹ́mi náà ṣe rí. Ó kàn sọ fún wọn nípa tẹ́ ẹ bá lè ṣe bẹ́mi náà ṣe ṣe yìí. Ó ní pé ó wù mí. Ó ní pé ṣùgbọ́n ẹnì kọ̀ọ̀kan ní irú ẹ̀bùn tá a fún un láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó sọ bẹ́ẹ̀. Nítorí náà kò ń ṣe pé bóyá kò sí ìlànà kankan. Ibikíbi tá a bá ti rírú ẹ̀ tí wọ́n ti pàṣẹ fún wọn wípé nínú ìjọ yìí ó a ẹ̀ gbọ́dọ̀ gbéyàwó, tàbí tó bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ gbéyàwó, irú àṣẹ bẹ́ẹ̀ kò bá Bíbélì mu. Torí pé kò sẹ́ni tá a pàṣẹ irú ẹ̀ fún. Jésù Kristi nínú ẹ̀kọ́ rẹ̀ àti nínú àwọn nǹkan mìíràn tí Bíbélì sọ nípa ìgbéyàwó, a fún wa ní ẹ̀tọ́ láti pinnu ẹ̀ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Nítorí náà èèyàn lè ṣèpinnu láti gbéyàwó, ó sì lè ṣèpinnu láti má gbéyàwó. Ṣùgbọ́n fún àwa tá a bá ti ṣèpinnu láti gbéyàwó, ara nǹkan tí mò ń sọ fún wa ni pé Ọlọ́run ló ń pèsè. Ọlọ́run ló ń pèsè ọkọ, Ọlọ́run ló sì ń pèsè aya. Nítorí náà Ó jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tó jẹ́ pé a lè béèrè lọ́wọ́ Ọlọ́run. Tá a bá wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ara béèyàn ṣe ń béèrè, màá sọ fún yín. Ara nǹkan téèyàn máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run téèyàn bá fẹ́ gbàdúrà fún ọkọ tàbí aya, ó ní ọgbọ́n, ọgbọ́n Ọlọ́run. Sẹ́yìn kí mo sọ fún wa lánàá wípé kò ń ṣe wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ni ó pèsè, gẹ́gẹ́ bá a ṣe rí pé Ọlọ́run ló mú Éfà wá sọ́dọ̀ Ádámù. Ṣùgbọ́n Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ń ṣe pé yóò sọ̀rọ̀ sí wa létí wípé orúkọ ọkọ rẹ òun ni lágbájá tàmẹ̀dò, ó tún ń jẹ́ làkàṣègbè, ìlú báyìí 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 ló ń gbé, tó bá lọ sí ìlú Ìjẹ̀bú-Jẹ̀ṣà ó ń gbé ní òkè odò. Rárá, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ń ṣe bọ́lọ́run ó ṣe sọ fún wa nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tí ó ṣẹlẹ̀ ni wípé yóò jẹ́ ká wà ní ipò tó jẹ́ wípé a ó wà ní sàkáání ẹni yẹn, bóyá nǹkan kan ni ó pa wá pọ̀. Ìyẹn ni pé béèyàn ṣe ń pàdé èèyàn nípa ti ara nínú àwọn oríṣiríṣi àwọn nǹkan téèyàn ń ṣe lọ́nà ayé, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni yóò ṣe pàdé ẹni yẹn. Ṣùgbọ́n tá a bá wá pàdé ẹni yẹn, báwo la ṣe mọ̀ pé ẹni yẹn ni? Tàbí bó tá a bá àtẹ̀lé nífẹ̀ẹ́ sẹ́ni yẹn gan, kọ́ ẹ́ pé bóyá nítorí ọ̀pọ̀lọpọ̀ gbà bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn, bóyá a nífẹ̀ẹ́ sẹ́ni yẹn, bóyá ọkùnrin ló nífẹ̀ẹ́ sóbìnrin tàbí obìnrin ló nífẹ̀ẹ́ sí ọkùnrin. Báwo la ṣe mọ̀ wípé ẹni báyìí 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 o, wípé ìfẹ́ Ọlọ́run ni, tàbí ọ̀nà wo láàrìn? Ìyẹn ni a fi máa ń gbàdúrà fún kí ni o, ọgbọ́n Ọlọ́run. Ara bí èèyàn ṣe ń gbàdúrà fún ìdarí Ọlọ́run ò ní láti gbàdúrà fún ọgbọ́n. Torí pé mo lè sọ fún yín báyìí ní ìsinyìí pé ẹ jẹ́ kí n sọ nípa, mo fẹ́ sọ nípa ìgbésẹ̀ 10 téèyàn lè gbé tó bá fẹ́ ní ọkọ tàbí tó bá fẹ́ ní aya. Ṣùgbọ́n ní tó bá ní í ṣe pẹ̀lú yín, nígbà tí ó bá ní í ṣe pẹ̀lú ẹ̀yin gangan fúnra yín, ó lè jẹ́ pé ìgbésẹ̀ 10 tí mò ń sọ yẹn ó lè má ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé tẹ̀yin, kó jẹ́ pé ẹlòmíì ni ó ní í ṣe pẹ̀lú. Ṣùgbọ́n báwo la ṣe wá mèyí tó ní í ṣe pẹ̀lú yín, ìgbésẹ̀ kan tàbí ìgbésẹ̀ méjì tí ẹ̀yin gbọ́dọ̀ gbé tí yóò jẹ́ kẹ́ ẹ dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ilé yẹn fi máa ń gbàdúrà fún ọgbọ́n Ọlọ́run. Nítorí náà àdúrà fún ọgbọ́n ó jẹ́ ọ̀kan nínú àdúrà tó ṣe pàtàkì jùlọ téèyàn bá ń gbàdúrà fún ìgbéyàwó. Ẹ já wo ìwé Jákọ́bù, ìwé Jákọ́bù orí kìíní, Jákọ́bù orí kìíní ẹsẹ̀ 5. Ó ní pé bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí í fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì báni wí, a ó sì fi fún un. Ó ní pé Ọlọ́run máa ń fi ọgbọ́n fún ènìyàn. Nítorí náà a lè gbàdúrà kọ́lọ́run fún wa ní ọgbọ́n láti gbé ìgbésẹ̀ tá ó gbé. Tá a bá ní ọgbọ́n Ọlọ́run, a ó rí i pé ìgbésẹ̀ tá a gbé yóò jẹ́ kí nǹkan tá a ní lọ́kàn, nǹkan tá a ń béèrè lọ́wọ́ Ọlọ́run yóò jẹ́ kó lè jẹyọ, yóò jẹ́ kó lè farahàn, nítorí pé a rìn nínú ọgbọ́n Ọlọ́run. Àti wípé nígbà tó bá dọjọ́ iwájú, bóyá tí nǹkan kan bá dé, bóyá tí ìpèníjà kan tàbí òmíràn tá a bá ń kojú ẹ̀ lórí ìgbéyàwó yẹn, a ó lè rántí wípé nǹkan báyìí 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 máa ní ọ̀nà tí Ọlọ́run fi ṣe léyìí tó jẹ́ kí n mọ̀ wípé nínú ìfẹ́ Ọlọ́run ni mo wà. Látàrí bẹ́ẹ̀, a ó lè mọ̀rú àdúrà tó yẹ ká gbà, a ó lè mọ̀rú àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì láti rìn nínú ọgbọ́n Ọlọ́run. Mo mọ̀ pé oríṣiríṣi ìwé ló wà tó yẹ pé àwọn èèyàn ti kọ, tẹ́yìn sọ pé àwọn kọ́kọ́rọ́ 6 tó ń ṣílẹ̀kùn àlàáfíà lórí ìgbéyàwó, wípé rìn ní ọ̀nà báyìí, rìn ní ọ̀nà báyìí, rìn ní ọ̀nà báyìí. Nítorí náà kò ẹ mọ̀ pé ẹn tá à ń bá gbé kò ń ṣe machine, ènìyàn ni, ènìyàn sì leléyìí. Ẹ lè sọ pé báyìí ni ó ṣe hùwà, ẹ lè sọ pé báyìí ni ó tiẹ̀ ń ní nǹkan tó tiẹ̀ ń lọ lọ́kàn ẹni yẹn. Nítorí náà ló fi yẹ ká gbẹ́kẹ̀lé ọgbọ́n ẹni tó dá ẹni yẹn, ẹni tó jẹ́ Ọlọ́run. Òun ló lè sọ fún wa pé ìgbésẹ̀ báyìí ló yẹ kó gbé. Nítorí náà lórí ọ̀rọ̀ ìgbéyàwó ní ṣókí, nǹkan tí mò ń sọ fún wa lónìí òun ni wípé a nílò láti gbàdúrà fún ìdarí Ọlọ́run. Ṣùgbọ́n tá a bá ń gbàdúrà fún ìdarí Ọlọ́run, ọ̀kan nínú àwọn nǹkan tá a máa ń gbàdúrà fún òun ni kí ni o, òun ni ọgbọ́n Ọlọ́run láti lè sọ pé ọ̀nà báyìí ló yẹ ká rìn nípa ẹni tá a nífẹ̀ẹ́ sí tàbí ẹni tí à ń wojú Ọlọ́run nípa rẹ̀, Jésù Kristi àwọn Ọlọ́run. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801.
0903 750 2801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.